Ta àwọn dẹ̀ la máa gbé ẹ̀rọ lọ́ta fún, mi ò mọ̀ wọ́n rí o.
Kò ní dáa kí àwọn èèyàn tẹ́ bá ní nǹkan lọ́wọ́, tẹ́ bá ní change lọ́wọ́, kò ní dáa kẹ́ máa wo àwọn èèyàn tí wọ́n ní nǹkan kan, kẹ́ máa wò wọ́n bíi pé àtàlélẹ̀ tí ò ní nǹkan kan. Ẹ má máa wò wọ́n bẹ́ẹ̀. Ẹ try láti help. Kẹ́ ní millions, kẹ́ ní billions, ẹ try láti help. Ara àwọn èèyàn púpọ̀ tó wà tán bẹ́ẹ̀ yẹn tó ní billions, trillions of dollars, tó wà stinkingly rich, but wọn kì í fẹ́ help tó pé stinginess, torí stinginess, greed pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ máa try láti help, ẹ máa try láti ran àwọn èèyàn lọ́wọ́. Nǹkan tí mummy mi try láti ṣe nìyẹn. Àwọn opó yẹn, kọ́ má máa lose hope tó pé wọ́n ti lose ọkọ. Ọlọ́run ṣì wà ń bẹ̀ fún wọn. Ọlọ́run máa dúró tì wọ́n. Ọlọ́run nìkan ló lè promise wọn kó má fail ẹ̀. Ọlọ́run máa dúró tì wọ́n.
Bring it down, bring it down. Ẹ bá mi ṣe alátẹ̀wọ́, ẹ bá mi ṣe alátẹ̀wọ́. Ṣé ẹ gbádùn ẹ ni? Ẹ ṣe alátẹ̀wọ́. Ẹ ṣeun gan, ẹ ṣe.
Èmi ni mo mọ̀ pé wà mí ò dáa. Ọmọ mi jádúrú jó tó tó yẹn. Mi rẹ ni bá mi ná ní ₦1,000. Ẹ dẹ̀ embarrass mi. Ó dẹ̀ dùn mí. Àmọ́ Akin, wàá dàgbà, wàá ga. Òní kú mọ́ wa lójú o. Ẹ wàá mọ̀ wí ẹ o. Lágbára Ọlọ́run.
Alright, ẹ jọ̀ọ́ torí náà, ẹ yàgò fún mummy wa Fásà Balógun. Ẹ yàgò lọ́yọ̀ fún Fásà Balógun, aka Madam Sati. Ẹ ṣeun lọ. Omi ó dádúró nǹkan tó máa ń ṣe. Ó dádúró nǹkan tó máa ń ṣe. Owó dára ẹ jọ̀ọ́, ẹ bá máa mú 1,000 lọ́nà yẹn jọ. Ẹ ṣeun lọ. Mummy wa. Mummy wa.
Please, all the way to the end. Toyin Alausa, please come and say hello. Ẹ bá mi kí Toyin Alausa. Ẹ ṣe ìgbà wọn náà kọ́ ojú fún ojú yín. Ẹ ṣe ẹ kí wọn. Ẹ bá mi kí wọn. Thank you so much. Thank you very much.
Folúkẹ́ Dáramọ́lá sí ìlú ẹlẹ́sìn wà ní o. Folúkẹ́ Dáramọ́lá, please come, please come. Please, ẹ bá mi kí Tóyìn Aláùsá kí wọn.
Ṣùgbọ́n màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn daddy wa ná, former governor of Lagos State, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
He is my pillar, my backbone, my father. In fact, wọ́n really try fáwọn opó gan-an. Ìgbà tí mo lọ rí wọn, wọ́n gbà mí láàyè, mo sọ̀rọ̀, mo ṣàlàyé. Wọ́n dẹ̀ ṣe fún wa níwọ̀nba tó lè support wa. Tínú àwọn opó gan dùn, tínú gbogbo wa náà dẹ̀ dùn sí. Then náà, mo tún dúpẹ́ lọ́wọ́ present governor wa lọ́wọ́lọ́wọ́, Babájídé Sanwó-Olú, àti ìyàwó wọn, Dr. Mrs. Ìbíjọkẹ́ Sanwó-Olú. Ẹ ṣé gan, daddy and mommy, mo appreciate yín for your support. Ah, wọ́n ní àwọn tí ń gbòòrò kínní ìtìpẹ́, ṣùgbọ́n àwọn náà fẹ́ dá sí lọ́dún. Inú mi dẹ̀ dùn pé mi gan mo rí owó láti fi tọ́jú àwọn opó yìí on their behalf. So àwọn opó náà dẹ̀ ṣàdúrà, everybody dúpẹ́ lọ́wọ́ wọn. So inú mi dùn pé àwọn ìjọba wọn bá mi dá sí lásìkò yìí. Inú mi dùn gidi gan, gidi gan, gidi gan ni. Àtàwọn èèyàn káàkiri ní gbogbo òlu orílẹ̀-èdè àgbáyé tí everybody ń dá sí one way or the other, àwọn ọ̀rẹ́, ẹbí, àwọn colleague mi náà nínú industry, thank you so much for standing by me. Bí mo ṣe ń pè wọ́n lọ́ ṣe ń jẹ́ tọ́dẹ̀ ń wá. Mo ti ń ṣe tẹ́lẹ̀ lẹ́yìn ìkẹjọ yìí, àwọn èèyàn jàǹkànjàǹkàn bá mi dá sí, ìjọba dẹ̀ bá mi dá sí, so I'm happy.
I want to use this medium to appreciate Baba Ahmed Bola Ahmed Tinubu, sir. I appreciate you for what you have done for us. I appreciate you in the name of Allah. I appreciate you for what you have done for my sister. She's not my daughter, she's my sister. Sir, thank you. Our governor, Sanwo-Olu, we appreciate you.